Ẹ káàsán o. Èyí ni ìròyìn agbègbè Òkè Ògùn tó dé sí etí ìgbọ́ yín láti ìkànnì Ship 89.1 tó kalẹ̀ sí ìjọba ìbílẹ̀ Kájọlà ní ìlú Òkè Ògùn. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ ló níròyìn yín. Ìdúngbàmù tó dún ó ti kó àwọn ènìyàn láyà sókè ní ìjọba ìbílẹ̀ Ọlọ́runṣògo ní ìlú Ìgbẹ́tì. Àwọn ìdúngbàmù ọ̀hún ló dún ní bí ọjọ́ mélòó kan sẹ́yìn, tó sì ní í ṣe pẹ̀lú wípé àwọn ènìyàn ń rò pé àdó olóró ló dún ni. Nínú ìwádìí àti ọ̀kan-ò-jọ̀kan àwọn ìròyìn tí àwọn aṣojúkọ̀ròyìn wa kó jọ láti ìlú Ìgbẹ́tì ni wọ́n ti jábọ̀ wípé àwọn òkúta ńláńlá tó wà ní orí òkè Ìyámọ̀pó ló jábọ́ lulẹ̀ tó sì dún bíi àdó olóró. Àwọn akọ̀ròyìn wa tún jábọ̀ wípé àwọn òkúta ńláńláńlá ló wà ní orí òkè Ìyámọ̀pó, tí ọ̀pọ̀ àwọn òkúta yìí wọ́n á sì máa jábọ́ ní ẹ̀ẹ̀kọ̀ọ̀kan. Bí wọ́n ṣe ń jábọ́ lulẹ̀ yìí ló ń jẹ́ kí wọ́n ó dún gbàmù bíi wípé àdó olóró ni, wípé kí àwọn ènìyàn pé ó fọkàn balẹ̀, kì í ṣe àdó olóró ló dún. Àgbáríjọpọ̀ àwọn ọmọ bíbí Òkè Ògùn nílé lóko lẹ́yìn odi wọ́n ti dáwọ́ ìdùnnú pẹ̀lú ààrẹ ẹgbẹ́ ọmọ Yorùbá ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ọmọ ẹni kì í ṣe ìdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi ìlẹ̀kẹ̀ sí ìdí ọmọ ẹlòmíràn, bẹ́ẹ̀ ni bí ọmọ ẹni bá dára káwí, kì í ṣe bí ká fi ṣaya. Èyí ni ó ṣe okùnfà ìkíni kú oríire tí àgbáríjọpọ̀ ọmọ bíbí Òkè Ògùn ṣe ń dáwọ́ ìdùnnú pẹ̀lú ọmọọba Kọ́láwọlé Akínyọ̀dé tó jẹ́ ọmọ bíbí Òkè Ògùn ní ìjọba ìbílẹ̀ Ìtẹ̀síwájú ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọmọọba Kọ́láwọlé Akínyọ̀dé ni wọ́n dìbò yàn ní orílẹ̀-èdè Amẹ́ríkà gẹ́gẹ́ bí ààrẹ ẹgbẹ́ àwọn Yorùbá, tí bàbá náà sì ti lápáre pẹ̀lú oríṣiríṣi àṣeyọrí lórílẹ̀-èdè Nàìjíríà àti lókè òkun. Ọmọ bíbí Òkè Ògùn ni ó ti gùnlé ìdíje Guinness World Record gẹ́gẹ́ bí ẹni tó lu ìlù gángan jù tó sì pẹ́ jùlọ ní orílẹ̀-èdè àgbáyé. Ọláníyì Israel Adéwálé ní ìrètí ti wà wípé yóò perégedé, yóò sì fi gbọ̀rọ̀ jẹ̀ka nínú iṣẹ́ ọpọlọ tó gùn lé. Nígbà tí à ń ṣe àkójọpọ̀ ìròyìn yìí, Ọláníyì Israel Adéwọlé ó ti lu ìlù fún wákàtí 33 láì dúró. 150 wákàtí ni wọ́n ní yóò fi lu ìlù náà. Ọláníyì Israel Adéwọlé ni ó jẹ́ ọmọ bíbí Òkè Ògùn tí wọ́n sì bí i ní ìlú Ṣakí. Èyí ni òpin ìròyìn agbègbè Òkè Ògùn fún tòní. Fún ọ̀kan ọ̀jọ̀kan ìròyìn ní agbègbè Òkè Ògùn, ẹ máa fi tó wa létí. Ẹ pè ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí: 080 3748 8905, 080 3748 8905. Ìròyìn náà ló dé sí etí ìgbọ́ yín láti yẹ̀wò ìgbóhùnsáfẹ́fẹ́ Ship 89.1 tó kalẹ̀ sí ìjọba ìbílẹ̀ Kájọlà ní ìlú Òkè O. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ ló ti ń ròyìn o. Ẹ kú ọwọ́ lẹ́nu iṣẹ́ o.